Ṣé o ń gbádùn AC yẹn?
Yeah, mo wà okay, thank you. Ẹ ṣé jàre.
Phone in charge, àbí?
Yeah.
Alright. So tell me more about yourself now.
Má bàa bọ̀.
Ah, ẹ stop ẹ.
Ọ̀fẹ́ jèrè ni.
Ah, ah.
Ta ni ẹ̀wọ̀n ẹ̀rìn ni?
Ilé mi ló wà náà.
Ta ló ń rẹ wá?
Ẹ mú mọ̀ pé lẹ́yìn ni mo wà náà, kí ló tẹ fi fọwọ́ kàn mí? Mi understand.
Mi ò gbọ́n pa o, ẹ̀kọ́ méjì ni mi ò.
Èmi rò pé yẹ ká jọ chill papọ̀ ní nàgbà tó sọ pé orú mú lé yín ẹ̀dẹ̀ níná.
Yókòrí ẹ̀ pé.
Tí mo ti bẹ̀rẹ̀ epo sí gen, mo ti tan AC fún ẹ, tí ń charge phone.
Àwọn nǹkan mi gan.
Ẹ mo dẹ̀ ti ń charge, ẹ̀ dẹ̀ ti tán AC, so kájọ chill, mi understand plight like kí lẹ̀ ń try láti.
Ẹ̀wọ̀n náà mo fẹ́ demonstrate fún ẹ.
Mo ní kẹ́ stop ẹ, ah, ṣé ẹ̀ ń ṣeré ni?
Wèrè ti ṣẹlẹ̀.
Lọ́lọ́ máa ń sún mi lọ́rọ̀ ẹ̀yin obìnrin nìyẹn, má rò pé bóyá ẹ gbọ́n.
Ó tún ti ṣe o.
Bọ́ ló pè mí ńgbà tó wà nílé, ó sọ pé kò síná láti bí ọ̀sẹ̀ kan, orú dẹ̀ tún mú ẹ. Ní pé ṣé mo lè be of help.
O lè ní ọ́.
Báwo ló kí màá ṣe gbogbo ẹ̀ lásán ni?
Ló burúkú.
A dẹ̀ ń sọ gbogbo ẹ̀ ò dìde dìde náà, serious matter lélẹ̀.
Ẹ má worry, mo wà okay báyìí. Ah, ah, Kí ni wàhálà yìí náà?
Dìde jọ.
Be calming down for me, okay? You don't have to rush me, okay?
Mo wà lé, mo ní ẹ orú ti pọ̀ ju pé kí wá kí o kẹtọ AC fún mi, kí n dẹ̀ charge fún mi, ẹ̀dẹ̀ wá fọwọ́ kàn mí ẹni àwọn, kí ni túmọ̀ gbogbo rubbish yẹn?
Ṣé iná NEPA ni mo tàn fún ẹ? Ṣé iná NEPA ni mo tàn fún ẹ?
Ẹ ṣé mi ò mọ̀ pé jẹ́ ẹlẹ́tàn ni, kí ni ẹ fẹ́ máa kà fún yín sí gbogbo?
Ah, o mọ iye epo tí AC máa jẹ ni.
Tí màá yára mi brain.
Ṣé ẹ kọ́kọ́ máa mú power bank tó fi ń charge yẹn náà? Aláyé yọ cord fún mi jọ.
Mo gbé wọn landicap.
Ẹ kàn mọ́ máa ṣe bí ẹ tó ti yí lórí gbà mí gan.
Ṣé o máa yẹ fọ́ power bank mọ́ ẹni bo?
Ẹ fọ ẹ tan generator fún mi, ẹ fẹ́ máa torí ẹ máa fọwọ́ kàn mí. Èló lè pọ́ lórí búkú tẹ̀rà tẹ fẹ́ máa fọwọ́ kàn mí?
Èló lè po? Ó ṣe lè po sí gen tó wà lé yìí.
Ẹ ṣe orí burúkú.
Bàbá ò ní jẹ́ ní nílé kó dé po sí.
Ẹ má fọtọ́ sí mi lẹ́nu jàre, kẹ́ kó ṣì dànù.
Ṣáyò máa ṣe ẹ.
Máa fọ́ níbo wà kúrò àrùn fún ọ̀ṣùpẹ̀ mi.
Ó lálẹ́ sábẹ́ AC ó ń gba AC sórí.
Ẹ Ẹ tọ́ generator fún mi, ẹ wá fẹ́ máa fọwọ́ kàn mí lórí kíni?
Ó lè ń charge phone. Ta ni kí wọ́n fọwọ́ kàn?
Mo jẹ́ olóṣó.
Ṣé generator tí mo tàn ní kí ló máa fọwọ́ kàn?
Calm down.
Ó mọ iye tó ń tepo, mọ iye tó ń ta lítà.
Ẹ má pariwo sí mi lẹ́yìn tẹ́tí jàre, ẹ kó ṣì dànù jàre.
Ṣé ẹ kọ́kọ́ sún kúrò lábẹ́ AC yẹn náà? Kọ́kọ́ sún kúrò lábẹ́ AC yẹn náà, tí ẹ kọ́kọ́ sún sọ̀hún náà, sún kúrò lábẹ́ AC yẹn.
Èmi ni mo tiẹ̀ jẹ̀bi tí mo wá sí ilé yín gan.
Kọ́kọ́ sún kúrò lábẹ́ AC yẹn náà.
Wọ́n ti máa ṣe ìkà fún ẹ lọ́wọ́ yìí.
Yìí ní kò lọ, ò sún kúrò lábẹ́ AC ni mo sọ. Jókòó síbẹ̀ yẹn.
Wo àwọn nǹkan mi.
Ẹ ṣé wà kó má níbi tó mo wá sílé yín àbí kí ni gbogbo rubbish tẹ̀ bá mi ṣe?
Aláyé mi tẹ̀ afẹ́ wàhálà.
Ọ̀gbẹ́ni.
Tẹ́wọ́ epo tí mo rà fún ẹ, tí mo rà sínú jẹ́ fún ẹ. Tẹ́sí òpè kó fi charges sórí ẹ̀.
Wèrè lélẹ́yìí o. Wèrè ti ṣẹlẹ̀.
Bó ti máa fi rà láti. Aláyé tẹ́wọ́ epo tí mo rà, tẹ́sí òpè kó fi charges sórí ẹ̀.
Ẹ má bugi jẹ, calm down, ẹ má bugi jẹ.
Mo rò pé ṣépè fún ẹ.
Ẹ má bugi jẹ.
Mo rò pé ṣépè fún ẹ. O ti ń pẹ́ jù nínú AC o.
Nǹkan ṣe yín tẹ̀ bá mọ̀. Ẹ lè kó fún mi, ẹ bá wa sí torí ẹ fi máa fọwọ́ kàn mí tó àìkú yín ti dàrú.
O dẹ̀ kó Mi ṣe ní fọwọ́ kàn ẹ. Jẹ́ ní kí n máa fọwọ́ kàn.
Lórí epo five hundred àbí 1,000 tẹ́ra. Ẹ fẹ́ máa fọwọ́ kàn mí.
O mọ iye epo tó máa gbé AC. Aláyé ṣí àpò ẹ̀kọ́ sẹ́kọ̀ọ́ tẹ́wọ́ epo.
Àìkú yín burú, ẹ̀yẹ ra cream fún mi. Ẹ fi fọwọ́ kàn mí lórí epo eléèlú.
Ó yá tẹ 90 90 4.
Ẹ ti ṣí èrè. Ẹ má pariwo sí mi létí, ẹ ti pariwo báyẹn.
Ó ti gbé wá. Ó ti gbé wá.
Ẹ sọ̀rọ̀ sí.
Fi charges sórí ẹ̀. Fi charges sórí ẹ̀. Ó yá.
Ah, Akúṣẹ̀ ni yín o.
Fi charges sórí ẹ̀. Fi charges sórí ẹ̀.
Mi ì mẹ́pẹ́ kúṣẹ̀ tó tó yìí. Òru Ooru tó dẹ̀ ooru tó mú ló fa gbogbo rèé tẹ̀ ṣe yìí.
Jẹ́ kó kọ successful. Ṣé wọ́n ṣépè fún ẹ?
Ẹ kó ẹ kó tó wà yìí gbà tí létí yín tó di.
Ó yá, jẹ́ kó lọ. Ó yá, bọ́ta. O ti ń pẹ́ jù lé sí bọ́ta.
Ẹ kó ṣì dànù, ẹ orí yín fẹ́ burú ni.
O ti ń pẹ́ jù bọ́ta. Bọ́ta jọ, bọ́ta kúrò ní AC.
Àwọn nǹkan mi gan.
Bọ́ta.
Mo ń jẹ́yà gan.